Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá a ṣe lè fọ̀lú mọ́ rèé. Ẹ má gbọ́kànlé ìjọba o, kò síjọba kankan bí kan wà níjọba. Bá a ṣe lè fọ̀lú mọ́ rèé. Ṣe eré lè tá à ń expose yìí, ẹni tó bá fẹ́ ṣerú ẹ̀ fún yín, I think twice. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká parọ́, mo fẹ́ rí comment yín. Inú òkú Fáráò àti àwọn tó ń gé orí èèyàn, ta ló pa èèyàn jù? Ẹ má jẹ́ ká parọ́. Ṣé gbọ́, ó lóúnjẹ àárọ̀ àwọn òun, ọ̀sán àwọn òun àtàwọn client òun, alẹ́. Ẹ̀yin náà ẹ máa wo Esabod tó ń sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní fídíò Esabod pẹ̀lú ọmọ ẹ̀ níbi tọ́mọ ẹ ti fọ́ ní etí lánàá, ẹ fún mi ní fídíò yẹn. Ẹ máa wo ohun tá à ń go through. Gbogbo yín tẹ̀ ń sọ pé Nàìjíríà bàjẹ́, ṣé débi bá ṣe ń pa ẹ́, o ò tí ì lè mọ̀ pé Nàìjíríà bàjẹ́. Sórí tó bá establish tán, tó bá mọ ohun tí Yorùbá ń ṣe láti fi bá yé àwọn tó níṣẹ́ lọ́wọ́ jẹ́, ah, ọmọ ìyá mi, ó ṣẹ̀ṣẹ̀ máa yí ẹ mi ní wá yín tì. Rainbow Cooksware, nínú àwọn tó ń gé orí èèyàn àtòkù Fáráò, ẹjọ́, ta ló pààyàn jù? Ta ló pààyàn jù? Ẹjọ́, ẹ̀yin èèyàn mi, ẹjá máa gbọ́ lọ. Bọ́n ṣe pa 100 million, tó ń fi pa 100 million lẹ́ ń gbọ́ yìí o, ń tó ń fi pa 100 million rèé.
Bámọ ọmọ òsì ọmọ yìí o, mò ń rántí Nollywood tó tún fẹ́ bá ṣeré, máa báyé Nollywood yẹn.
Ẹ̀ẹ́, ẹ ti attack business ilẹ̀, ẹ attack business aṣọ, ẹ attack business cream, ẹ tún attack business Nollywood nítorí pé 100 million tẹ fẹ́ fẹ́ ra lẹ̀. Ah, Wùnmí sọ pé this is scary. Ah ah, ṣebí Nigerian police wà ń bẹ̀? Ẹ bá mi bí wọn inú àwọn eléyìí, inú òkú Fáráò àti gbogbo àwọn tó ń gbé advert fún gbogbo àwọn blackmailers yìí àti Very Dark Man, ta ló yẹ kó wà lábújá lẹ́nu? Láàrin èmi àti yẹn, má jẹ́ ká parọ́. Ta ló yẹ kó wà nínú ẹ̀wọ̀n EFCC? Ṣé Bobrisky ló yẹ kó wà nínú ẹ̀wọ̀n EFCC ni àbí òkú Fáráò? No, let's be sincere. Ẹ mọ̀ pé èmi ò fẹjọ́ ṣègbè, ìpọ̀rí ẹjọ́ wà lọ́rùn ẹjá máa gbádùn ẹ̀ lọ nítorí wọ́n ń wá 100 million. Wọ́n dẹ̀ ti jọ sọ fúnra wọn pé àwọn gbọ́dọ̀ rí ₦100 million. Ẹ máa wo ohun tó ń ṣe fún ẹni tí mi ìrókù Fáráò rí, mi ò mọ̀ rí. Ìgbà kan tán ló ní problem, ó lọ bó domi gbóná síyàn lára, ó bó tán gbé. Èmi kọ̀ pé ń jọyìn àwọn tí mo mọ̀, mo kàn ní à woman yìí báyìí báyìí, wọ́n dẹ̀ gbé o. Ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún mi, ìbá sọ̀rọ̀ rí, kò rí mi rí, èmi ń ṣoore fún. Ẹ wo ohun tó fi sọ mí, ó máa ń nọ́mà bẹ́ẹ̀. So ẹjá máa gbọ́ lọ, ẹjá máa gbọ́ lọ, ẹjá máa gbọ́ lọ.
Máa kí àwọn tó ń ra cream lọ́wọ́ ẹ̀, bó o ṣe ń lo ògo àwọn ọkùnrin tó ń fi òbò gbalẹ̀ gbalẹ̀.
Ta ló wá lo oògùn ọkùnrin inú èmi àtẹnitọ́kọ ẹ̀ ní kó lọ múra nu bedroom? Ọkọ tó rent fún 41 days, ó dìídì confam ni pé òkú ọmọ òkókó wà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. Ta ló wá ń lo oògùn èèyàn nítorí ilẹ̀ 100 million, nítorí ilẹ̀ ₦100 million? Shepzi said things dey occur. Wọ́n á dẹ̀ múra gẹ̀rẹ́mẹ̀gẹ̀rẹ́, rò pé èèyàn tán. Ẹ̀ ní mọ̀ pé olóògùn owó ni wọ́n, ẹ̀ ní mọ̀ wípé apààyàn jayé ni wọ́n. Tán bá múra, wàá rò pé èèyàn tán, èèyàn tán. Àwọn eléyìí ń pààyàn ni. Ẹ jẹ́ máa gbọ́ lọ. Ìyẹn 100 million o. Fúnra rẹ̀ ohun Esabod ṣàlẹ̀ ń gbọ́. Èmi kọ́ mo bá wọn sọ, Esabod ló sọ wípé advert tóun ṣe fún 100 million ló pa. So bọ́n yẹn pa ₦100 million, òun lẹ̀ ń gbọ́ yìí. Ẹ máa gbọ́ lọ.
Mọ́tò definitely, tó bá ta cream fún yẹn, o ti gbógo rẹ̀. Tó ló ń ta cream, tó ń fi oògùn sínú cream, tó ń fi òbò gba ilẹ̀ onílẹ̀ ta.
Ẹ̀yin ẹjọ́, ta ni ọkọ ẹ padà wá jẹ́wọ́ pọ́n fògùn sínú cream? Ṣe bókù Fáráò náà padà sọ pọ́n fògùn sí cream? Ògùn òkú Fáráò, òun ló ń fòbò gbalẹ̀, òun ló lọ gbalẹ̀ pieces sí ló gbalẹ̀ bí orílẹ̀ yìí ò tó àfi plot gan. A ní tó o bá wò wọ́n ràn kan pa ẹ́, Ọlọ́run ò ní tìtorí ẹ̀ pa wọ́n. Àwọn tó pa Jésù, ó mọyì ọdún tọ́pọ̀lọpọ̀ wọn lò. Ẹlòmíín inú wọn sì fẹ́ yàwó, ó bímọ, ó ṣayé ẹ̀. Bó o bá fẹ̀mí ẹlẹ́kan pa ẹ́, owó èsì dànù. Gbọ́gbókù Fáráò ṣe pa 100 million.
Ẹ máa sọ pé Olúwa o, ẹ máa sọ pé the blood of Jesus. Ẹ máa sọ pé ayé, ẹ kàn máa bá mi type ayé tó tó ayé àká, ẹ kàn máa bá mi type torí ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí. Ẹ máa gbọ́ bókú Fáráò ṣe make 100 million. Ìyẹn ilé tó lóun gbé jáde. Ẹ máa gbọ́ ọ̀nà, ẹ máa wo bó ṣe lọ gbé odidi ẹni tí ò ṣẹ́ tí ò rò wọ́n kàn target ẹni yẹn torí àwọn fẹ́ ralẹ̀, wọ́n fẹ́ ralẹ̀. Ẹ máa gbọ́.
Lizzy o Elizabeth ẹ̀pọ̀ Ọlọ́run ló rán mi níṣẹ́ pẹ̀lú Book of Moses tí mò ń lò pẹ̀lú agbára àwọn màlẹ́kà Yahuze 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 Yahuze. Ìwọ wá Dáfídì Gòláyàtì, ó kọjú sí Dáfídì pẹ̀lú agbára òkun ẹgbẹ́ wa pẹ̀lú orúkọ Ọlọ́run. Lizzy wá tí ó gba ọmọ lẹ́yìn ẹ̀ tó.
Ẹ bá mi béèrè pé kí ni mo ṣe. Ẹ kàn máa bá mi type ayé tó tó nítorí pé 100 million tó fẹ́ fẹ́ ra ilẹ̀. Ẹ bá mi mú ọmọ Yíbò tó ṣe báyìí fúnra wọn wá. Ẹ bá mi mú ibi tí Haúsá ti ṣe báyìí fúnra wọn wá. Wọ́n tún ṣe tó tí mi ò dẹ̀ pàdé òkú Fáráò rí, mi ò rí rí o, mi ò ṣẹ́, mi ò ró o. Ẹ wá ní kí Very Dark Man máa bọ̀ House of Rep. Kí lẹ rí ṣe sáwọn eléyìí? Abẹ́ kú ẹ̀ sí láyé, abẹ́ ẹ̀ sí lórí ìjọba, abẹ́ ẹ̀ sí lórí àlefa. Kí lẹ rí ṣe? Àbí gbogbo àwọn tó ń gbádùn fún Gistlover ṣọ́run náà wà ní Nàìjíríà ní? Gbogbo àwọn tó ń gbádùn fún Gistlover wà náà. Gbogbo àwọn tí Esabod, gbogbo àwọn tó ń gbádùn fún Esabod, Nàìjíríà náà wà. Mélòó lẹ pè lọ House of Rep nínú wọn? Mélòó lẹ pè lọ Àbújá? Mélòó lẹ fi invitation pè pé kán stop ẹ? Mélòó? Ó máa nípọn níbí, ó máa yà yín lẹ́nu, ó máa yà yín lẹ́nu níbí, ó máa yà yín lẹ́nu gidi gan. Ẹjá máa gbọ́ lọ.
Kí a torí oṣù 3, ìgbé ẹkún òṣè kí ọ.
Ṣé ń gbọ́? Kóhun tó róṣù 3, igbe ẹkún òṣè ó máa sọ nínú ilé òkú Fáráò. Ẹkún burúkú dẹ̀ sọ nílé ẹ̀. Ó sun dẹ́ndẹ́kún lórí Third Mainland Bridge, ó sunkún títí ó yàgbẹ́ sára, ó sun ẹkún burúkú. Ẹ̀yin èèyàn, for all of you watching me, can you ever give your advert to someone doing this to an innocent person tó mọ̀ rí, kó o dẹ̀ máa tọ́jú owó yẹn pé o fẹ́ lọ fẹ́ ra lẹ̀? So ilé tẹ́ ẹ lẹ́ẹ̀kọ́, ẹkún àti ẹ̀jẹ̀ ọmọ òkókó lẹ fi ṣe foundation lé tẹ́ lẹ́ẹ̀kọ́ ìyẹn létí developer bá yín tẹ́ lọ ṣẹ̀ṣe, tẹ́ ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ dẹ̀ máa tán àwọn youth, àwọn obìnrin. Ẹlòmíà máa feel pé bóyá òun ò mọṣẹ́ ṣe láyé òun. Ẹ mọṣẹ́ ṣe. Iṣẹ́ táwọn eléyìí ń ṣe, mi ò pray ẹ̀kẹ́ ṣe, torí tí àlọ́ bá lọ, àbọ̀ abọ́. Ẹ̀rí bọ́ ẹ̀ ń ranjú ni. Ẹ lọ wojú wọn, wọ́n ń sunkún ni. Mo ń gbọ́ jàre, mo ń gbọ́ jàre, ẹ sàbí.
Ẹlẹ́sẹ̀ ẹ jẹra, oní kánsà lẹ́sẹ̀ oníjẹ.
Ẹ̀yin èèyàn, ta ni ọkọ ẹ padà wá jẹ́wọ́ fún wa pèsè ń jẹrà? Ta ni ọkọ ẹ tó rent fún 41 days padà wá jẹ́? Ẹ mọ̀ ọdún ẹgbẹ́ fídíò yìí wá. Esabod ń sọ ní àná wípé kú Fáráò sọ fún òun pé ńgbà tóun gbá advert, tóun ṣiṣẹ́ against Lizzy Anjorin, first 100 million tóun kọ́kọ́ pa lòun lọ fi ra ilẹ̀ PCC yẹn ni mo ṣe gbé ṣó yìí wá. Ṣe mọ̀ pé ń sìn àwọn ń sọ fún wa, ṣe mọ̀ wọ́n fẹ́ máa brag fún wa, làwa náà wá ní pé iṣẹ́ tó ń ṣe o, tó ń fi ralẹ̀, irú iṣẹ́ tó ń ṣe rèé o. Kò ní kékẹ̀ pé iṣẹ́ tó ń ṣe rèé o, tó pé iṣẹ́ tẹ́yìn náà fẹ́ ṣe lélẹ̀. Tẹ́ bá ń wá 100 million, tẹ́ bá ti lè pààyàn, tẹ́ bá ti lè pọ ọmọ òkókó, tẹ́ lè pa ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, tẹ́ lè pa ọkọ ọlọ́kọ, tẹ́ pa ìyàwó oníyàwó, tẹ́ bá ti lè ba business oní business jẹ́, gbogbo àwọn ọmọ tó ń rán ní school, kẹ́ bà tiwọn jẹ́, ẹ̀yin náà àrí 100 million. Ẹ jẹ́ ká máa gbọ́. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí.
Jẹrẹ tó fòbù gba mọ́tò, tó fòbù gbalé, ra cream lọ́wọ́ ní.
Kéèyàn kí developer tó lè báyàn kọ PCC, ilẹ̀ tí ó pa float, developer yẹn gbọ́dọ̀ ti swim wọ́n, torí pé omi yẹn pọ̀, omi yẹn ti pọ̀ jù, ó lè má ṣe ju bí ẹ̀mẹ́wàá lọ, but àwọn client yẹn ló fòbò lọ rent ilẹ̀ PCC tó ń ṣe sọ díẹ̀díẹ̀.
Ìkó kàgbákò raṣọ lọ́wọ́ rẹ̀ kí àgbàná kó wọnú iṣẹ́ rẹ̀ kó máa bọ́ gbogbo owó tó bá ti tà á. Àfọ̀ṣẹ́ ológun Lizzy olórí.
Wọ́n ṣe pa ₦100 million rí. Ẹ máa bá mi sọ wípé, ẹ máa bá mi sọ pé gbogbo òkú Fáráwò nú ayé mi, Olúwa bá mi bà tiẹ̀ jẹ́ kanlẹ̀ lọ́jọ́ nǹkan ayọ̀ ẹ̀, kí bànújẹ́ máa wọlé tọ̀, kó láìsàn tó máa ná sí gbogbo òkú Fáráò, gbogbo orú àwọn ẹ̀dá tó ń gbádùn fẹ́ Sábọ́ọ̀dù Inú ayé mi, Olúwa o, bá mi bà tiwọn jẹ́. Ìyẹn ní kọ́kọ́ la ṣe ń gbé bọ̀, màá gbé mi wọlé sí. Mò ń gbọ́jà rẹ̀ Esabod.
Burúkú tó fẹ́ ta cream o, ẹni kó ṣú ẹsẹ̀ kó yé máa wọ ẹṣọ ẹlẹ́hàá gẹ̀ẹ́rẹ̀yẹ.
Ṣé ń gbọ́?
Lizzy ò bímọ, tèmi yé mi o.
Tí ẹ yé, torí client ẹ, ọmọ Boko Haram, ọmọ inú àpò ló lọ ṣàjọ. Tí ẹ yé ẹni, Olúwa, gbogbo ogun Fáráò inú ayé mi, bá mi bì wọ́n lulẹ̀. Bó o ṣe bí Fáráò tó gbógun ti Lizzy, tó lọ sanwó advert fẹ́ Esabod, bó o ṣe bí lulẹ̀ tó ṣẹ̀sìn àgbáyé. Ẹ mi ò rírú ẹ̀ rí. So ₦100 million tẹ́ ẹ pa ńgbà tẹ́ ẹ ń ṣe gbogbo show yìí, ilẹ̀ pieces yẹn lẹ tún fi rà. Ẹ̀yin èèyàn, ilẹ̀ wà ń Lẹ́kí o, níbi tọkàn ti balẹ̀. Ẹ pè mí, California Paradise City, 2 years payment plan, 1 year payment plan. Ẹ pè mí tẹ́ bá fẹ́ ṣe party. Ẹ̀yin náà mọ̀ àwọn aṣọ tó jẹ́ wípé ó unique pa. Ẹ ṣáà rí nǹkan tí máa ń wọ̀, ẹ kì í rí nǹkan tí máa ń wọ̀ fún photoshoot. Kékeré wà yín, ńlá wà, gbogbo ẹ wà. Ẹ kò surprise tẹni fún. Ẹ máa gbọ́ ọmọ yẹn pa ₦100 million o. Ẹ máa gbọ́ ọmọ yẹn pa 100 million.
Rótìmí ló bímọ, Rótìmí ló lọ́mọ. Àní kò fi tún wo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ Gambia tó kó sọ́wọ́, no hallmark. Nígbà mo Google Gambia gold, ẹ̀rù bà mí, mo ṣe research.
Bọ́ ipa ₦100 million rèé o.
Lizzy onílara, wọn lè kúrò nínú Nollywood.
Ẹ máa gbọ́ o, wọ́n náà lé wa kúrò ní Nollywood, ṣùgbọ́n àwa gangan ní Nollywood tí gbogbo ayé ń wò léni. Ibi tí fọ́tò tiwa ti dé ní dáadáa, tóhùn tiwa ti dé ní dáadáa, àti rẹ̀ anybody tó ní wọn ò lé òun kúrò Nollywood tó ti surpass àbí tó tiẹ̀ ti dé làjì ẹ̀ o. Fame ti wá kọjá pọ́nkọ̀mọ̀yàn láàrin Yorùbá nìkan. Fame ti wá kọjá pọ́nkọ̀mọ̀yàn within Nigeria. You go to anywhere, sórí tó bá rí gbogbo gbogbo ìlú káàkiri àgbáyé tí wọ́n ti ń ṣe business ni wọ́n ti mọ Lizzy Anjorin. Ìyẹn lásán ó jẹ́ ká mọ̀ pé Lizzy Anjorin is a super mega star. Ó ti yẹ, bó o bá dé Turkey, bó o dé China, bó o dé Austria, aṣọ ṣẹ̀wẹ̀lẹ̀ tó ń wọ̀, aṣọ ṣẹ̀wẹ̀lẹ̀ ṣáà máa aṣọ ṣẹ̀wẹ̀lẹ̀ tó ń wọ̀. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé aṣọ tá a wọ̀ ní Oriental Diamond Fabric kan tí mo wọ̀ lórí Oriental, òun náà gbé lọ. Wọ́n dìídì sọ fún mi ni, wọ́n dìídì wọ́n náà zoom ẹ̀, zoom ẹ̀, zoom ẹ̀. Wọn ò mọ̀ pé ó ní bó ṣe bá dé. Àwọn kan tiẹ̀ rò pé lẹ̀kẹ̀ ni, àwọn kan náà tún lọ ṣe dropping lẹ̀kẹ̀. Àwọn kí lorúkọ ẹ̀ ní Austria, wọ́n rò pé kinní ni. Ìjọ tá à ń sọ̀rọ̀ yẹn, mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, àṣohun wọn. Ṣé o mọ̀ pé Esabod tó ń bá sọ̀rọ̀ nípa fashion world lénìí, Lizzy is leading. Àwọn tó sọ pé wọn ò lé yẹn, kò sẹ́ni tó mọ̀ wọ́n, wọn ò jẹ́ nǹkan kan. Ẹjọ́ tá a bá ń sọ̀rọ̀, ẹ má gbàgbé pé àwọn táwa ní issue pẹ̀lú bí Esabod báyìí láwa ń rí fáàsì o. Ẹ má gbàgbé o, àwọn tá a ní issue pẹ̀lú bí Esabod. But what is it about Nollywood gangan? Àwa ò mọ̀ o, àwa ò mọ̀ Nollywood o. Àwọn tó gbéṣẹ́ fún náà ni àwọn tó gbéṣẹ́. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wípé láti Nollywood láti wá kó sábẹ́ ẹ̀kú táwa ṣe ìwé egúrò egúrò, à ń gbọ́ ọmọ bọ̀ tí bọ̀ lẹ́nì, à ń gbé Lizzy bọ̀ lọ́la, tààrà ń gbé bọ̀ lọ́tùlà, Orímọládé là ń gbé bọ̀ lọ́tùlà, luxury wears níjọ́ mẹ́rin. Ẹni tó bá lọ́pọlọ ló máa mọ̀ wípé láti Nollywood láti já sí ọ̀dọ̀ eégún lọ́hùn, láti ọ̀dọ̀ eégún láti já sí Nollywood. Ngbà tó rí pàgbára ò ká mi nínú Gistlover ló wá wá bí ó tún rí pàgbára ò ká mi. 100 million tán láwọn panikẹjà focus 100 million.
Kò rí pásítọ̀tì Amẹ́ríkà gbà fọ́mọ tó bí, ọmọ tí kì í ṣọba tó ń pè é lọ́ba, ọmọ ẹrú lásán lásán tó ògì.
Ṣé òkú Fáráò máa gbọ́mọ sí àbí ò ní gbọ́mọ sí? Ṣé Esabod á gbọ́mọ sí àbí ò ní gbọ́mọ sí? Ṣé Gistlover á gbọ́mọ sí àbí ò ní gbọ́mọ sí?
Ṣé gbogbo àwọn tó ń gbádùn àti fẹ́ sábọ́ọ̀dù, ṣé wọ́n máa gbọ́mọ sí àbí wọn ò ní gbọ́mọ sí? Ẹ má jẹ́ ká parọ́, ẹ má jẹ́ ẹja sọ tòótọ́, nítorí pòkù Fáráò fẹ́ gbé fake life, ó fẹ́ ra ilẹ̀ pieces, ilẹ̀ tí ó tó ₦7 million. Ẹ máa wo show tó ń ṣe, 400 million tó lóun kọ́kọ́ pa. Ẹ máa gbọ́ ọmọ òkókó, ọmọ tí yóò mọ̀ wọ́n, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run. Ńgbà tán wọ́ tí ọkọ tó fẹ́ fún 41 days wá sọ pé òun rí odidi òkú ọmọ òkókó lábẹ́ bẹ́ẹ̀dì tó gbé sínú gbá. Àwọn kan rò pa sọdún ni bọ̀dá yẹn sọ, kò ń ṣe àsọdùn. Ẹ máa gbọ́. Ẹ egungun egungun hood versus Nollywood. Ẹ máa gbọ́ alábòsí, ẹ máa gbọ́.
Ríwó pa ìyá rẹ̀ bó ṣe sọ.
Ẹ máa gbọ́.
Àmọ́ ìyá rẹ̀ kú sí Ṣakí, kò rówó sí òkú ìyá rẹ̀ o.
Ṣé gbọ́? Ṣakí ló tún kú sí ń bí òun ṣòwòdé ló kú sí. Ẹ máa gbọ́, ọmọ ẹ pa 100 million rẹ o, mò ń gbọ́.
Èpè ń jà ẹ́ lọ́wọ́lọ́wọ́ o, Lizzy o.
Bọ́ ẹ
Ó yẹ kó yẹ o máa fi owó acting kó máa fi jẹun báyìí ń gbọ́.
Àwọn tó wá gbéṣẹ́ mi wá fún ẹ, ṣé wọ́n ti wá fowó acting ṣoríire? Wọn ò fowó acting ṣoríire. Ayé gan ò mọ̀ wọ́n, wọn ò lè dárúkọ fíìmù kan mọ́ wọn. Ayé ò rí wọn, ayé ò mọ̀ wọ́n, wọn ò jẹ́ nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan. Àmọ́ jẹ́ nǹkan kan, wọ́n sì ń tọrọ bárà ni. Wọ́n bá dẹ̀ kírú bàbá wa ta píopío lọ́rùn mọ́lẹ̀ kan san ransom, àbí ẹlẹ́sìn ni àwọn tó gbé mi wá? Àwọn náà ọ̀rọ̀ wọn jẹ́ ìyànnú ayé, wọn ò rówó fíìmù fi, kódà wọn ò rówó olórin fi ṣe nǹkan kan lẹ́yìn fake life. Mosloga lágídí agídí ló gbà káyé lè sọ pé ayé ò dẹ̀ sọ pé ayé inú ń bí ayé gan pé lórí burúkú orí ò dẹ̀ kó sí lọ, kórí burúkú lọ. Bó bá jẹ́yàn á máa mọ̀ látàṣọ ọrùn ẹ láti máa mọ̀ ó jọ wèrè torítorí kó sì lọ pẹ̀lú fake life ẹ jọ. Àyàm tí wá tọ́pẹ́. Àwọn ará Àbújá ò pe àwọn eléyìí o, àwọn tó ń gbádùn àti fún wọn, wọn wá ní pé ẹ kinní kan kinní kan, ẹ ṣàjà máa ṣiṣẹ́ wa lọ.
Ọbẹ̀ jiná, wọ́n lé ọ dànù, Lizzy.
Ọbẹ̀ wo ló jiná tán lè yẹ ẹ̀ dànù? Ó mọ̀ pé mi ò kí ń ṣò máa fara pamọ́ gan, mọ̀ pé ẹ mọ bí mo ṣe tó. Ẹ̀yin tẹ́ lè rí ilé ọkọ dúró sí, ẹ̀yin tẹ́ rí èèyàn gbà wọn yín sọ́wọ́, ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ti rí ₦100,000 lákàntì ọkùnrin, ẹ máa yọ fóònù, gbogbo compound ilé ẹ̀ lẹ́ máa yà tẹ́ máa gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ìwọ̀nba 100,000 ẹ bá bá lákàntì ẹ ní kó lọ rent oríṣiríṣi mọ́tò, ẹ park ẹ̀. Ńgbà tẹ́mi àwọn yẹn bá pín, wọ́n á ya lé yín dànù. Ọbẹ̀ olórí burúkú ẹ wo ló jiná? Ọbẹ̀ ẹ̀sìn ẹ wo ló jiná? Mò ń béèrè lọ́wọ́ ẹ, olórí burúkú, olórí gbẹgbẹrẹ bí ajá sọ̀gùn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní fídíò ibi tọ́mọ ẹ ti nà, má fi hàn yín sìn, tọ́mọ ẹ ti nà nínàkúnà. Ẹ jẹ́ ń fún, ẹ jẹ́ máa gbádùn.
Ìwádìí ewúrẹ́ gẹlẹ́gẹlẹ́ ó dagun tó jẹ́ mọ́.
Ta ló de ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ nú èmi àti ẹ àtàwọn client ẹ báyìí? Ó rókù Fáráò ni Gistlover dà àti jẹ́fà ló ti update àgbọ̀n kankan. Ta ló dàgùn tán jẹmọ̀jẹmọ̀? Dọ́kàsì dà, ìwọ́dà Gistlover dà? Ẹ Gistlover ti wà nù sáré, ó ti rìn lọ, ó ti fẹ̀yìn. Ebi ń pa olórí burúkú, ó kọ́kọ́ fẹ́ wà ó wò bóyá òun àtúrówó. Ó gbéṣẹ́ bí ọdún, ó gbé síwájú, ó gbé society woman, ó gbé sẹ́yìn. Ó sì mọ̀ pé àwọn yẹn máa fẹ́ san ransom. Owó ti kú wàsó, owó bàbá tẹ bí olólo, owó ti tán. Ẹ ìbẹ̀rù fáwọn alápá máa ṣiṣẹ́. Hasan Olúfẹ́mi, ẹ ẹ̀yin èèyàn, ẹ bá a sọ̀rọ̀ fáwọn olórí burúkú yìí. Òkú ojú omi ẹ bẹ́ẹ̀ rókù Fáráò, ó rí pòkú Fáráò ti kú. Omi tó ń jáde lára ẹ̀ every second kò gbọ́dọ̀ jáde lára òkú. Omi tó ń jáde lára ẹ̀ every second, ó ń sun mi àfi bí orísun. Àdẹ̀mọ́ gba tí Jésù máa dé, àbá ní kó wá lọ dé tí àjọ Jésù ó ti bọ́ lọ́wọ́ already. Ẹ jẹ́ gbádùn advert. Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn lè ṣe báyìí fọmọlàkejì yín torí ẹ fẹ́ ralẹ̀? Ẹ ṣe lè ṣe báyìí torí pé ẹ fẹ́ ra ilẹ̀? Ṣe lè ṣe báyìí fọmọlàkejì yín? Ẹ bá a béèrè pé àwọn tó gbọ́ Yorùbá tí wọ́n wà ní ọ́fíìsì, kí ló mú wọn tán ṣe ṣe nǹkan sí? Case Very Dark Mama long o pẹ̀lú Bobrisky.
Ah, case yẹn máa long. Àwọn kọ́kọ́ wà tán máa submit join. Ọlọ́run, case yẹn máa long. Give wọn ti quit. Ọwọ́ yín ò clean, ẹ̀yin kọ́ lẹ máa béèrè quit. Ọwọ́ yín ò clean. Ẹ máa please change the word from wọ́n á gbọ́mọ sí to wọ́n ti gbọ́mọ sí. Okay, wọ́n ti gbọ́mọ sí, wọ́n dẹ̀ ti gbọ́mọ sí tòótọ́, torí fake life yìí pọ̀, ariwo yìí wá mọ̀sílògbà lágídí kán lè mọ̀, kán lè sọ fọ́ àwọn ọ̀wà, kán lè sọ fọ́, kán lè bá mọ̀ pé jàpá lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n ní ìjàpá káàbọ̀, ológo ni fún bàbá, ògo ni fún ògo ni fẹ́mi mímọ́. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín? Owó kékeré ló ń jo oníṣẹ́ yín lójú, kọ́bọ̀ ò sí lápò yín lẹ́yìn coins tẹ̀ ń rí níbi ransom. Ẹlòmíì bá fún yín ní pátá olókùn, ẹ fẹ́ lè lọ gba billboard ní bẹ́gà, ìyẹn tó máa link bíríìjì lọ́nà Ìbàdàn tẹ́lẹ̀ sọ pé, "Hello, how are you?" Wọ́n fún mi ní pátá olókùn pé nǹkan kékeré ló ń jo oníṣẹ́ yín. Olóòótọ́ sí ní ẹ́. Bingo Gistlover, ó tó sí lẹ́yìn blackmailers, ẹ kó sí lọ bíi ti ṣẹ́jú.
Gẹmọ ó dá láàmú tí ń gẹ kiri lẹ́bàá o ìgírí.
Ẹ̀yin èèyàn, ẹ má bínú. Inú èmi àti Gistlover àtòkù Fáráwà tẹsábọ̀dù àti Dorcas, ẹjọ́ ta ló ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri? Ẹjọ́, kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn? Ṣáàbùsì, kí ló ń pa yín lẹ́rìn? Ẹjọ́, ẹ má jẹ́ ká parọ́. Ta ló ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri inú Lizzy àti Gistlover? Ta ló ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri inú Lizzy àtẹsábọ̀dù? Ta ló ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri inú Lizzy àtòkù Fáráò? Ta ló ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri inú Lizzy àti gbogbo àwọn blackmailers mọ́ Dorcas? Ta ló ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri? Ẹ ṣọ́wé tí mo pa lẹ́ẹ̀kan, please ma stop compare. Irọ́, failure ni wọ́n. Esabod ló sọ̀rọ̀. Shabzy, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ pé ta ló ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri? Ẹ jẹ́ á béèrè. Wọ́n ní kí ká lè bá mọ̀ pé jàpá lọ church. Wọ́n ní ìjàpá káàbọ̀, ológo ni fún bàbá, ògo ni fọ́mọ, ògo ni fẹ́mi mímọ́. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ta ló bí ó tó ṣì ní ẹ́? Gistlover, ó tó ṣì ní gbogbo ẹ̀yin blackmailers yẹn, ẹ rówó rí. Ẹ̀yin kò lè máa sọ fún wa pé ẹ pọ̀. Tóbìnrin bá pọ̀, iṣẹ́ ọrùn ẹ̀ la máa fi mọ̀, àwọ̀ la máa fi mọ̀, aṣọ tó ń wọ̀ la máa fi mọ̀. Tóbìnrin bá pọ̀, kò ń ṣe by faking tí máa pariwo lọ́tún lọ́sí ẹgbẹ́gbẹ́gbẹ́ gbogbo yẹn ló jókòó, ẹ kú sí lọ. They are failures. Ìyá pẹ́pẹ́ mi ní wáyé tì. They are failures. Ṣẹ́ni tó jẹ́ pé ìwọ náà wo ṣó tó ń ṣe ṣókù Fáráò, ṣó win? Kò win. She's a failure, she's a failure. Gbogbo obìnrin tó bá ti wà láyé tó jẹ́ pé gbogbo ohun tó ṣe kò kí ń ṣe ògùn ẹ̀ ló fi achieve ẹ̀, you are a failure. Òkú Fáráò is a killer, is a failure. Everything tó fi ń ṣe lò gbà lágídí. Ah, everything tó fi ń ṣe must lò gbà lágídí based on ẹ̀jẹ̀ àti ẹkún ọmọ làkejì. Òrókù Fáráò ni ọkùnrin tó gbà á pẹ̀lú bó ṣe ń rùn, ó throw ẹ̀ under the bus because of money. Tí ò bá sípa gbéṣó yìí wá, a lot of people out there máa believe wípé bóyá òun ló ní nǹkan tó ń fi hàn. Òun kọ́ ló ní. Owó ẹ̀jẹ̀, owó ìbànújẹ́, ó fi ralẹ̀, ó wá rówó kọ, ó wá lọ gbé dìfẹ́ lọ. Ìwọ náà wò ó, pieces nìyẹn. Tó o bá kọ́lé, at least pátápátá half plot àbí full plot, pẹ̀lú nǹkan tá a rí yẹn, kórí burúkú lọ, product developer ni. Ta ni nínú yín tó lè gbarú eléyìí? Àwọn tó ní ká dákẹ́ lánàá, ká má sọ̀rọ̀, àwọn tó kàwé jù wá lọ, irú àwọn daddy mi FF. Ẹ imagine kí lọ́ọ̀yà kan, kí ni Very Dark Man tí ì ṣe? Ẹ wo ohun táwọn eléyìí ń ṣe. Èèyàn mélòó ló pa wọ́n sí? Ṣé Yorùbá community condemn Ruwati torí pé ó fẹ́ ra ilẹ̀ PCC, ó fẹ́ lọ gba owó lọ́wọ́ developer kan fi kọ́, lẹ́yìn tí yẹn ti fi dóńdòkúdò, nítorí pé ó ṣàfẹ́ gbé fake life? So what? Ẹkún ọmọ làkejì ẹ. Imagine kéèyàn kan ṣe báyìí fún daddy wa FF tó jẹ́ another lawyer.
Kó wá máa sọ báyìí, kó máa ṣe báyìí, kí lẹ rò pé ó máa ti ṣẹlẹ̀? Òun ni mo ṣe sọ fún ẹ wípé má pe Jésù, Jésù gentle, má pànábì, segregation lè wà. Ṣe normal, ṣe normal, do normal, kò fèsì normal gangan. Orin pé very dark man o, àdàbí normal ló gbé wọn lé o. Ṣe normal, do normal, fọ́ normal, tẹ́sí normal. Oh Lord, ẹ ìdókùdó yìí náà ni olóbò ẹ̀rìmọ̀ tó bá bí yàrá ya any one of you dá, ẹ lọ gbé advert fún Esabod àbí anybody kan tún wá ṣerú show yìí, ẹ fẹ̀jẹ̀wẹ̀. Ah, mo ṣe normal fáwọn people yìí tí wọ́n ta òkú Fáráò ti rò páṣírí òun ò ní í tú. Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin èèyàn, Esabod tún wá sọ fún wa pé òkú Fáráò converse fóun pé ńgbà tóun gbé advert fún òun against Lizzy, tóun ṣadvert fóun ńgbà yẹn lòun kọ́kọ́ pa 100 million. Ṣé 100 million yẹn o ti ná tán àbí kó tó tún lọ yá another 100 million fi ṣègbéyàwó? Ẹ bá mi gbọ́ lọ́n tóbi. No wonder 100 million tó o fi omijé ojú tiwa pa, 100 million gẹ́gẹ́ ló lọ gbà ní báǹkì after 41 days, ó dẹ̀ di wẹ́. Ẹ gbọ́ lọ́n tóbi, ẹ gbé Ọlọ́run tóbi, ẹ gbọ́ Ọlọ́run tóbi, ẹgbẹ́ ẹgbọ́ Ọlọ́run tóbi, ẹgbọ́ Ọlọ́run tóbi. Ó ṣe jẹ́ 100 million gẹ́rẹ́gẹ́ ló wá lọ gbà ní báǹkì fún gbéyàwó. Àwa ò ń bá tèèyàn jẹ́ bí àwa ò ń lara o. Tó o bá ń pààyàn, má wàá pó fún wa bó jẹ́ bákan nínú ayé. Àwọn tó o pa, àwọn tó o bà tiwọn jẹ́, tó bá jẹ́ pé irú wa yóò sọ̀rọ̀ kú Fáráò, tó bá jẹ́ pé mi ò dúró tán, bó o bá ṣe máa lọ ṣe bí ẹni tó pọ̀ nìyẹn, tó dẹ̀ jẹ́ nǹkan kan nínú ayé. You are a killer, you are a killer. Òun lọ́lọ́run ò ṣe fún ẹ lọ́mọ, òun lọ́lọ́run ò ṣe fún ẹ lọ́kàn, òun lọ́lọ́run ò ṣe fún ẹ ní good health, Ọlọ́run ò ṣe fún ẹ ní gbogbo nǹkan tóbìnrin ní. Kódà Ọlọ́run ò rántí fún ẹ lẹ́yọkan. Gbogbo ayékáyé tó ń gbé yẹn mọ̀sùlùgbà lágídí ni. Tó o bá rẹ́rìn láàárọ̀, ìwọ náà mọ̀ pé tó bá máa fi tó 11:30, 12, ìbànújẹ́ ńlá máa ṣubú lù ẹ́, torí ọwọ́ ẹ̀ ò mọ́. You are a killer. Nǹkan tó ṣe yìí, kò sẹ́ni tó máa ṣe tó máa jẹ́ èèyàn mọ́. Ìwọ náà mọ̀ látijọ́ tó ti ṣe kinní fún mi, o ò lè sọ fún mi pé your life remain the same. Ẹjọ́ là ń bógun rò ká tó sà. We have government, we have Nigerian police. What have they done to curb something like this? To curb it? Each post tí Gistlover bá ń pa èèyàn, ó ń gba advert lọ́wọ́ àwọn ará Nàìjíríà náà. Tí Gistlover bá pààyàn tán nísìnyí, á gbé advert sí. Ṣé ẹ̀yin House of Rep, have you ever invited any Gistlovers or Esabod client? Àwọn náà ní receipt àti certificate kan pààyàn, àmẹ́ni tán bá fẹ́ pa yẹn, tó bá wá sọ̀rọ̀, ẹni kan máa bọ̀ wá sàbújá. Gbogbo ẹ ti ń zẹ̀ àti ń débi tá à ń lọ. Ẹ jẹ́ agbádùn eléyìí díẹ̀ sí.
Ọmọ ìbànújẹ́ tí ò ní bàbá àtìyá àtẹ́bí ò lẹ́bí o.
Ta lọmọ ọ̀bànújẹ́ inú èmi àtòkú Fáráwò, ọmọ bàbá olójú jóná bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù? Ṣé bàbá ni bàbá òkú Fáráwò àbí bàbá òfò, bàbá òṣì, olórí burúkú bàbá? Ṣé ìyá ló bí òkú Fáráò, àbájẹ yóò fòye olórí burúkú ìyá ẹ̀sìn, ìyá wáyé má ṣe rere, ìyá tó jẹ́ wípé wọ́n ti kọ́ sí hùmpù ẹ̀? Ó rí bí ọmọ ẹ ṣe ń má mú bọ́.
Òkú Fáráò ló lórí burúkú ẹ̀dá. Orí ta ló lórí burúkú ẹ̀dá? Òkú Fáráò ni. Ìyá tó dẹ̀ bí òun gangan làgbákò àwáyé má ṣe rere tó bímọ tọ́mọ ò bí yàn. Ìyá àti bàbá tèmi wàláhì wọn ráyé wá. Ìyá ṣe bẹ́ẹ̀ mi nìkan làwọn méjèèjì bí. Look at me. Òbí mo dàbí ọmọ 1 billion. Ta ló mọ̀ kó lóòkú Fáráò? Kí la mọ̀ ọ́ sí iṣẹ́ apààyàn? Kí la mọ̀ ọ́ sí gbogbo ara ti bàjẹ́? Òkú Fáráò ló ń ba tèèyàn jẹ́, tí ẹ dẹ̀ bàjẹ́ láti ro orí ẹ̀ títí dá tẹlẹsẹ̀. Imagine Esabod, you now came online. Ó wá ń brag pé advert tó ṣe yìí, 100 million ló pa. Tó bá jẹ́ pé ìjọba wa tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ bí iṣẹ́, nínú Bobrisky àtòkú Fáráò, ta ló yẹ kó wà ní ọgbà EFCC? Inú Bobrisky àtòkú Fáráò, ta ló yẹ kó wà ní ọgbà EFCC? This is a self-confession. Ó ṣà ń pè sórí iṣu ẹ̀ tó bá ń ṣe ṣó yìí, á tún rán ẹ létí pé kò kí advert bọ́ case wa. Ó ń pè sọ́dọ̀ òkété. Gbogbo ẹ̀yin olórí burúkú wọ̀nwọ̀nyí, àwọn tó ń gbá advert fún Gistlover, kí ló dé tí wọ́n ṣe sí lọ́gbà EFCC? Àwọn tó ń gbá advert fún gbogbo ẹ̀yin blackmailers, kí ló dé tí wọ́n ṣe sí lọ́gbà EFCC? Inú àwọn tó ń gbá advert fẹ́yìn olórí burúkú yìí àtàwọn ọmọ yahoo, ta ló pààyàn jù? Àwọn tó ń gbá advert fún yín ṣe pààyàn jù àwọn ọmọ yahoo tẹ lọ́ àrà sí lọ. Tó tọrọ bá délẹ̀ ká bára wa sọ. Ẹ wá ń sáré kiri nísìn kí Very Dark Man máa bọ̀ wá sàbújá o, ó máa bọ̀ wá sí Lọ́kọ́jà o. What have you done to sanitize the society? You only pick Bobrisky because ó ti wà nínú list Gistlover. Bobrisky did not do anything. You only pick up on VDM because VDM ò jẹ́ kó rí ransom gbà mọ́. You only set Lizzy Anjorin up inside Idumota for 91,000 naira gold. Torí iṣẹ́ Mohbad yẹn sì fẹ́ máa fi gbowó lọ. Elizabeth Adeola Oshodi said, "Wow, I'm hearing this show for the first time." Really? Òun lèmi ṣe máa ń gbé show wá. Ẹ mọ̀ pé a lot of people mọ reason tí mo ṣe di speaker. A lot of people ṣì wọ́n mọ̀. Àwọn eléyìí ti balẹ̀ jẹ́. Òkú Fáráò ń ṣe ni. Ẹ rí pé kò sẹ́ni tó celebrate ẹ because she's a killer. She's a ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀. Ọkọ tó rent fún 41 days, ó confirm pókú wà nílé ẹ̀. Òkú ọmọ kókó wà nílé ẹ̀. Ìgbà téèyàn kan pè é jọ kan pé kí ló dé torí jẹ́ Esabod máa ṣe báyìí fún Lizzy, pé ṣe ọmọ Lizzy ní ó lóun ò mọ̀ rí. Ẹni báwo ló ṣe máa fíìl tó pé wọn náà ṣe báyìí fún? Ó ní ẹ kò kàn ń ṣe bí Esabod àti Lizzy ló ń jà, kán jọ lọ máa jà, kán ṣáà ti rán advert òun. Wọ́n tó sọ nìyẹn. Orí pé gbàtà dàbí Promax máa dáhùn lórí ìyálà ìyá ẹ̀, ìyá ẹ̀ olórí burúkú tó ti fòbò jóná, àti bàbá ẹ̀ olóṣì, bàbá òfò, bàbá olórí burúkú, bàbá bàtẹnijẹ́, bàbá tó ń jẹ ọmọ ti korò lẹ́nu ẹ̀. Ìgbà mélòó ló máa fi láǹdì sórí kínní? Àìsàn tí ń ṣe ẹ̀ náà, ó máa dúró àìsàn tó kalẹ̀ fún ẹ. Ó ti sick náà, òkú Fáráò. Ó ti sick. Olórí burúkú ẹ̀dá ni ẹ́. Ìwọ náà wo owó tó ló lọ fi ralẹ̀, owó ẹ̀jẹ̀, owó èpè, owó ìbànújẹ́, owó tó pa nígbà yẹn, ṣó mèpè tó wà lórí ẹ̀? She doesn't know that Nemesis will catch up with her. Very heartless. Òun ló worst. Ẹ lọ wojú ẹ̀, inú ò kí ń dùn, ó ní security problem, kò kí ń rẹ́rìn. Ṣé bẹ́ẹ̀ mi mò ń ṣe show yìí? Even tí n bá bínú sí ẹ sáré rẹ́rìn lẹ́nu mi. Ẹ ẹ ó máa ṣe báyìí. Do you know that ibi táwọn eléyìí ya olórí burúkú dé, ọkọ tó rent fún 41 days, the guy confirmed pé òkú èèyàn wà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, òkú ọmọ òkókó wà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. So apparently gbogbo nǹkan tó tẹ́sà tó fún Esabod pé kẹ́sàbọ̀d máa sọ nípa mi, òun gangan ló ń ṣe. Ó wá divert mind àwọn èèyàn. Òun àti Gistlover, Gistlover ló ń gbé cocaine, ló ń ta cocaine, náà mú cocaine. Wọ́n dẹ̀ ní Lizzy ni àbálọ àbábọ̀ làṣírí wọ́n ṣẹ̀ wá tú.
Feel down pé bóyá kinní kan owó ẹ̀jẹ̀ kò ṣe máa pààyàn, iṣẹ́ kan pààyàn dànù lòkú Fáráò yàn láàyò. Iṣẹ́ ẹ̀rí inú òdùn, inú abímọkú ò ń dùn. Níbi tó pààyàn dé, àwọn ọmọ gan wọ́n sá fún àwọn ọmọ òfinú hùmpù ẹ̀ ṣe bùgbé. Ṣé bá a la ṣègbéyàwó oṣù 9 gẹ́rẹ́gẹ́, ọmọ wọlé. Ǹgbà tínú wá da, ìfun wá da, ọkàn wá mọ́, ọmọ wọlé, ọmọ jókòó, pretty girl. Ẹ já máa gbọ́ ṣòwò ẹ lọ. Gbogbo bẹ́ẹ̀ Sábọ̀dù ṣe ń ṣépè pé àwọn ọmọ òun máa kú, inú ẹ̀ lẹ́sàbọ̀dù ti ń ràn advert fún un. Gbogbo ìgbà tẹ́sàbọ̀dù tó pa àwọn ọmọ òun máa kú, mo sì máa débẹ̀, ẹ má wọ̀ ni mo sì máa ṣe gbogbo àwọn ṣó yẹn. Kí ni Nigerian police rí ṣe sílẹ̀? Kí ni House of Rep rí ṣe sílẹ̀? Inú òkú Pharaoh àti Very Dark Man àti Bobrisky, ta ló yẹ kó wà ní EFCC? Ta ló yẹ kó wà l'Abuja? Ta ló yẹ kó wà lọ́gbà EFCC? Inú òkú Pharaoh àtọmọ yahoo, ta ló yẹ kó wà lọ́gbà EFCC? Ó máa nípọn gan, ó máa le gan, ó máa le gan.
Oní wristwatch ẹ ṣé Samaya, ah, ẹran mi, kí ló polúkọ ẹ Samaya, kí ló pe wristwatch ẹ? Lizzy, fake life, fake husband.
Táwa ní fake life inú èmi àti client ẹ tó pààyàn tó ló fẹ́ ra ilẹ̀ PCC tí developer bá parí ẹ̀ tó sì jẹ gbèsè. Inú èmi àti client ẹ, ta ló wá ní fake husband? 41 days gẹ́rẹ́gẹ́ ìwìmù ìbẹ̀lẹ̀ ti máa. Ta ló sọ pé kò sáyé? Ta ló sọ pé kò sọlọ́run? Ẹni bá ní kò sọlọ́run, ẹ sọ fún pa láìmọ̀ kan, ẹ sọ fún. Ọlọ́run ni ayé, ayé ni Ọlọ́run. Nínú gbogbo ohun tó bá máa ṣe láyé, má ṣèyàn débi wípé ó máa dùn ẹlẹ́dàá ẹ̀, tẹ́lẹ̀dẹ́ ò dẹ̀ ní díẹ̀ tí ò dẹ̀ ní dáríjì ẹ̀ mọ́. Ẹ já máa gbọ́ lọ. Ń gbọ́, ń gbọ́.
Fake child.
Ṣé ń gbọ́?
Fake career.
Ta ló wá ní fake child inú èmi àtòkù Fáráò? Ta ló ní fake child? Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló dìídì ja gbogbo ayé sí. Òun ò rọmọnú àpò. Ìwọ náà dẹ̀ pè online, oníṣẹ́ ọmọnú àpò ni, ó dẹ̀ confam pọ́mọnú àpò ni. Ta ló wá ní fake child? Ta ló ní fake child? Òkú Fáráò, go and cover yourself, cover your face. Lọ bury orí ẹ sínú shame. O oh, merit anything. You are a born failure. You kill, you kill to survive. You did not work hard to survive. You killed to survive. Ó tún dọ́dọ̀ Àríkẹ́.
Màá jẹ́wọ́ wípé èmi ti ń sọ̀rọ̀ láti 2012.
Lẹ́yìn ẹ̀kọ́ náà gbé ní nǹkan tó wà àárín òun àtàwọn ọmọọṣẹ́ ẹ̀ dàrú.
Ẹ̀fọ́ kì í sú mi, kì í rẹ̀ mí. Jẹ́ kí bàdé mi wá tán o, ní tí n bá jáde ní 20 times wàá jáde. Irú game yẹn mo like ẹ̀ bàjẹ́, mo máa bà tiẹ̀ jẹ́ yángányángán. Èmi ò mọ̀ ṣe show fún ẹ ní 40 times a day.
Ta ló wá bá ti wá àtòkù Fáráò jẹ́? Oh God, oh, underestimate me. Oh really? Ta ló wá bá ti wá àtòkù Fáráò jẹ́ báyìí? Ta ló bá ti wá àtòkù Fáráò jẹ́? Àwọn èèyàn mọ̀ pé developer ní PCC, developer PCC. Àwọn èèyàn mọ̀, she's just like her father. Ó rí bó erí ni. A ní she's a killer. She's not a successful woman. Kò sí náà successful woman. Tó bá fẹ́ brag pé successful woman yẹn, merit everything based on your sweat, not on other people's blood.
Màá mú ẹ bọ́ sórí títì, wàá faṣọ yá. Ò fẹ́ fara tìrẹ wé mi, ó mọ̀ yìí, ó ti gbàgbé páwọn tó ń ra nǹkan lọ́wọ́ mi, àwọn olólùfẹ́ mi ní kìkì owó. Wọ́n patronize rẹ, ò rí lẹ̀ tà fún wọn, onílẹ̀ gba ilẹ̀ lọ́wọ́ rẹ.
Ẹ jọ, ta ni mo ti talẹ̀ fún tó nílẹ̀ gbalẹ̀ o? Ṣó ti wà rí? Òkú Fáráò, òkú Fáráò is a pathetic killer. Ṣé mọ̀ pé kò ń ṣe pé ó ń destroy business tí mò ń ní tó ní?
They were actually touching all my businesses. If you want to buy genuine property, ọ̀dọ̀ Lizzy Anjorin nìkan. Òpókùnrin, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Esabod sọ nípa ọ̀rọ̀ ilẹ̀. Òpókùnrin Ìbàdàn tẹ́sàbọ̀dù máa polówó ilẹ̀ ń bí. Ṣé ń gbọ́ mi? Àwọn tó ń rọ́ tán lọ ra ilẹ̀ ńgbà yẹn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́sàbọ̀dù gbé wá fún wa. Ẹ jẹ́ ká bọ́ síbí. Ẹ máa bọ ẹjọ́ ẹ̀yin yan mi. Ẹ jẹ́ kí agbádùn kí ló ṣẹlẹ̀. Ṣé àwọn pẹ́ Esabod sọ pé ilẹ̀ pé mi ò fáwọn èèyàn lẹ̀? Ẹ sábẹ́ má gbàgbé pé nǹkan tá gbọ́ tán sìn, Esabod lémi ni mi ò fún àwọn èèyàn lẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ń bí Esabod?
PS ọwọ́ ẹ̀kún, mo fẹ́ kó offload ọwọ́ ẹ̀. Ọwọ́ ẹ̀kún ṣóyè yín, kó lọ offload queue àwọn tó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀, kó lọ offload gbogbo wọn dá pátápátá.
Àná ló ṣe léyìí o, àná ló ṣe léyìí. Nígbà yẹn lọ́hùn toró ń polówó fónílẹ̀ kan ló ṣe ń attack business mi. Ẹjọ́, ta ló yẹ kó wà lọ́gbà EFCC? Ṣé Very Dark Man? Ṣé Bobrisky? Àbáwọn tẹ́sábọ̀dù ń polówó fún àtàwọn tí Gistlover ń polówó fún, ta ló yẹ kó wà lọ́gbà EFCC? The government are not ready. Ṣé ti yé? Ṣé mọ̀ pé Yorùbá a máa ń ṣàbúrú gan, so anybody ló lè fi ọ́fíìsì ẹ̀ ṣèkà fún yàn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́sábọ̀dù ní fún wa lánàá. Ó ti bà ọ̀tá tiwa jẹ́ ní ìgbà yẹn. A dúpẹ́ pé lénìí, àṣà àná, àṣà tìjẹta, àwọn tó ń polówó cream fún gbogbo ayé ríbi táyé wọn bàjẹ́ dé. Lizzy Anjorin ńgbà tán mú mọ́lẹ̀ nu Ìdúmọ̀tà tán ló jí ₦91,000 pẹ̀lú condition tí mo wà. Gbogbo yín rí bí skin mi ṣe rí. Ẹ̀yin èèyàn, ẹjọ́, ta ni òní NAFDAC inú èmi àti ẹ̀? Ta ló ń ta cancerous cream nínú èmi àtòkù Fáráò? Because tó bá ń ta nǹkan, wàá ṣáà ló ń bẹ̀. Nǹkan tẹ́mi ń tà sí lèmi ń lò, so mo lè sọ fún yín, kò sí nǹkan tẹ bá ní pimples, máa sọ nǹkan tẹ́ lè lò. Tẹ bá ní stretch marks, máa sọ nǹkan tẹ́ lè lò. Tẹ bá ní skin discoloration, máa sọ nǹkan tẹ́ lè lò. Kò sí nǹkan, because cream tí mò ń tà ni mò ń lò. Ẹ̀yin èèyàn, inú Esabod àtàwọn tó ń polówó fún àti Bobrisky àti Very Dark Man, ta ló yẹ kó wà ní ọgbà ẹ̀wọ̀n? Ta ló yẹ? Ta lẹ̀ wọ́n tọ́ sí? Ta lẹ̀ wọ́n tọ́ sí? I'm now challenging Nigerian government, kán mú èèyàn kan wá tó ń sponsor àwọn Esabod tó ti arrest rí in history, and you are still telling us not to defend ourselves. It's not going to work. It's not going to work. Very Dark Man ó ń defend ara ẹ̀, Bobrisky ń defend ara ẹ̀, they are defending ara wọn ni, ó ń defend ara wọn ni. Ẹ já máa gbọ́ lọ.
Tó mo ti sọ so many times pé kó lọ gba worker, so for now mo ti suspend ẹ̀.
So ẹni tó polówó fún gbà yẹn tó ní Lizzy ò kì í fúnyàn nílẹ̀, sọ ilẹ̀ end up lẹ̀ fúnyàn nílẹ̀. Ẹ̀yin tẹ́ máa lọ rajà lọ́dọ̀ àwọn tẹ́sábọ̀dù ń polówó fún, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àtẹ̀mọ́ra. Èyí tó jù bẹ́ẹ̀ lọ sì máa ṣẹlẹ̀ sí yín. Like I said, ẹ rí content tẹ́sábọ̀dù fi ń polówó, so kò sí báburú ò ṣe ní kàn yín, aburú máa kàn yín, because kò yẹ kẹ́ ẹ focus lórí ìpolówó tẹ́sábọ̀dù ń polówó. Ó yẹ kẹ́ ẹ focus lórí humanity. For the fact that you failed to focus on humanity, òun laburú ṣe dé bá gbogbo yín tẹ́ lọ ń rajà lọ́dọ̀ àwọn tẹ́sábọ̀dù polówó fún. Ẹ kú àtẹ̀mọ́ra o. Èyí tó jù báyìí lọ nígbàgbà a máa kọlù yín lóṣooṣù. Gbogbo yín tẹ́ lọ patronize àwọn tẹ́sábọ̀dù polówó fún. Kẹ́sábọ̀dù tó wá fún Lizzy, ẹ rí nǹkan tó ṣe fún ọba Ifẹ̀. Ṣọba Ifẹ̀ ṣẹ̀yìn? Ṣé tó bá bímọ tó bá wà ní èjì ọba Ifẹ̀ ní tẹ́sábọ̀dù ń ṣe fún, ṣé o pray kan ṣe fọmọ ẹ̀? Ó ṣe wá jẹ́ advert tẹ́sábọ̀dù bá kìbọ aburú tó ń ṣe fọ́ba Ifẹ̀ yẹn, ìgbà yẹn ni wọ́n fẹ́ rajà ń bẹ̀. Orí ohun tó ṣe fọ́ba Ọ̀yọ́, àbọ̀ orí nǹkan tó ṣe fọ́ba Ọ̀yọ́, ṣọ́ba Ọ̀yọ́ ṣẹ̀? Ṣé o pàdé ọba Ọ̀yọ́ rí? Orí nǹkan tó ṣe fún Olúùtorí, ṣé Olúùtorí ṣe ẹ̀ wọ́n náà wọ̀n? Ṣé wà tí ẹjọ́ pàdé rí? Wá wo àwọn business people tẹ́sábọ̀dù ti single-handedly pa.
Èmi ò pa wọn, èmi ò pa business wọn. Ẹ wo iye ẹ̀mí tó ti sọnù sọ́dọ̀ Gistlover àtọ̀dọ̀ Esabod. Ibẹ̀ ni wọ́n ti máa wá wò pé wọ́n ń polówó ọjà, ó fẹ́ rajà. Ó mọ̀ pé nǹkan tó ń sàṣẹ Esabod, àwọn tó ń bá polówó ọjà máa kó ń bẹ̀ tọmọtọmọ wọn. Ìwọ tó o bá wọn rà wá bá wọn pín ń bẹ̀. Ẹ já gbọ́ nǹkan tẹ́sàbọ̀dù sọ. Ṣé àwọn kó ti fẹnu yẹran sọ́bẹ̀? Ó ti sọ fún wa pé Lizzy ni o. Ṣé àwọn pé Esabod ló sọ́nsìn pé ọ̀tá tèmi ni ò kí ń deliver ilẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó sanwó ilẹ̀ fún client Esabod?
Thank you everybody for joining. Ẹ má gbàgbé mi, ẹ má bínú, ẹ wọ́n bá mi ṣe èmi. Mo ti sọ fún PS torí èmi ò mọ̀ kéèyàn máa bọ́ ọmọ sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ṣé yé yín? Because ilẹ̀ tó kó sí ọwọ́ ẹ̀ ti pọ̀ jù. Ó ti kó tiẹ̀ kọ̀ọ̀kan yanjú gbogbo wọn pátápátá. Tó bá ti yanjú wọn, mo lè consider. Mi promise ẹ̀, mo sọ fún, mo lè consider, because tí èèyàn bá fẹ́ rí i pé òní customers o láwọn fans àtọ̀dọ̀ mi tó ra nǹkan lọ́wọ́ ẹ̀, ó yẹ kó mo ti sọ fún mi pé kó lọ employ àwọn èèyàn. Ìṣèlú tó máa gbé síbẹ̀ pé vacancy, vacancy, lọ employ àwọn èèyàn. Owó ò ṣe é dáná, PS.
Èmi àtọkọ mi nìkan là ń ṣiṣẹ́ ilẹ̀, a dẹ̀ nílẹ̀ tó pọ̀. Èmi àti ọkọ mi nìkan la jọ ń ṣiṣẹ́ ilẹ̀, a dẹ̀ nílẹ̀ tó pọ̀ gan. Àwa méjèèjì péré yẹn, we are doing wonderfully well. A jẹ́ anybody nílẹ̀ táwa ló padà jẹ̀yàn nílẹ̀. Ẹja máa gbọ́ lọ.
For now, mi ò polówó fún PS. God bless you, remain blessed, because at the end of the day, èmi ni wọ́n bá nínú TikTok ẹ lórí WhatsApp àdéhùn three wake up ló dá gbogbo wọn lóhùn pátá, ṣùgbọ́n.
Àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn, wọn ò padà fún wọn nílẹ̀. Ṣe rí pé gbogbo nǹkan tẹ́sábọ̀dì wish fún mi, orí Esabod àtàwọn client ẹ̀ ló ti dáhùn. Ẹ jọ yín tẹ́ ẹ ralẹ̀ lọ́wọ́ mi ní last year, tẹ́ ti sanwó tán, ta ni ò tí ì gba ilẹ̀ nínú yín kó nawọ́ sókè o? Ṣé kí n máa dárúkọ yín gbogbo yín? Ẹ̀yin tẹ́ ẹ ralẹ̀ lọ́wọ́ mi lọ́pàá yìí ẹ̀, ẹni tí ò bá gbalẹ̀ nínú yín kó nawọ́ sókè o. Ẹ̀yin kan ralẹ̀ lọ́wọ́ mi, ẹ ralẹ̀ ọwọ́ 10, ilẹ̀ yín ti dọwọ́ 8 báyìí. Ẹ̀yin kan ralẹ̀ ńgbà kan ọwọ́ mẹ́rin mẹ́rin, ọwọ́ mẹ́rin mẹ́rin yín ó ti dọwọ́ 8 àtòdó báyìí. Ẹ̀yin tẹ́ ralẹ̀ lọ́wọ́ mẹ́wàá mẹ́wàá ńgbà yẹn, ó ti dọwọ́ 80 80 báyìí. Ẹni tó bá ti sanwó lẹ̀ fún mi tán rí, tó sanwó tán tí mi ò wá fún ẹ nílẹ̀, jọ nítorí Ọlọ́run bá mi nawọ́ sókè pẹ̀lú receipt yẹn. Ẹjá túbọ̀ nǹkan tẹ́sábọ́ọ̀dù sọ.
So lẹ́yìn tí mo sọ yìí, tó bá tún wá lọ order lẹ́yìn mi, máa kọ date sílẹ̀. I'm not responsible. Bye.
Ṣe gbọ́? Ó lẹ́ni tó bá lọ ralẹ̀ lọ́dọ̀ àwọn tó ń polówó fún, òun ò wà responsible mọ́, òun máa fi date lẹ̀ torí àwọn tó ti rà tẹ́lẹ̀ níṣe làwọn gbá wọn. Ẹjẹ́ àtúngbọ́ láti bẹ̀rẹ̀.
PS ọwọ́ ẹ̀kún, mo fẹ́ kó offload ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀kún ṣóyè yín, kó lọ offload queue àwọn tó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀, kó lọ offload gbogbo wọn dá pátápátá. Tó mo ti sọ so many times pé kó lọ gba worker. So for now, mo ti suspend.
Kò sí nǹkan kan tí workers ní ṣe pẹ̀lú ìwé ilẹ̀. Téèyàn bá ti sanwó tán, ẹ fún wọn receipt. Tẹ bá dẹ̀ ti fún wọn receipt, kàn ṣe necessary things. Wọ́n bá ti ṣe survey plan wọn, ẹ fi ṣe àwọn deed fún wọn, kẹ́ fi ṣe normal thing fún wọn. Kò employment kankan ò ní kankan ṣe pẹ̀lú ilẹ̀. Tílẹ̀ yín bá jẹ̀ níhùn, Esabod, ilẹ̀ tó ti torí ẹ̀ fa ayé àtọ̀run ya, tí para òkú Fáráò bá jẹ̀ níhùn, ó ní ìdá ti ṣe gbogbo ṣóò yẹn, ó ní ìdá ti bà tèèyàn jẹ́. Àná ti lọ, èní ló kù, ẹ lè survive. So ìwọ Esabod, ó tún àwọn èèyàn lọ́ra ilẹ̀ tí ó jẹ́ níhùn, ó tún àwọn èèyàn lọ́ra para tí ó jẹ́ níhùn, ó tàn wọ́n lọ́ra oríṣiríṣi nǹkan tí ó jẹ́ níhùn. Ìkan náà lòun ra gold, òun send 10 million, kò padà rí gold, gbogbo ẹ̀ bọ́ sí gbogbo ẹ̀. Gbogbo àwọn tó wá polówó fún, gbogbo wọn ni wọ́n padà ṣẹ̀sìn kúrò níbí. Àwọn gbogbo máa forí kó èpè jù wọ́ lọ. Ẹ jọ̀ọ́, ẹ fún mi, ẹ jẹ́ kí n play lẹ́ẹ̀kan sí. Ẹ máa wẹ́ Esabod tó ń sọ̀rọ̀ yìí, ò mú bọ̀. Ẹ jẹ́ kí n wò bóyá mo rí fídíò yìí. Ẹ máa gbọ́ eléyìí náà o. Ẹ jẹ́ máa gbọ́ eléyìí o. Mo fẹ́ play eléyìí fún yín, ẹ máa gbọ́ o, kẹ́ lè bá mọ ibi tí òkú Fáráwò ya olórí burúkú dé, tó desperate, tí ò lè ṣiṣẹ́, tó jẹ́ pé ìbàjẹ́ èèyàn ló fi ń jẹun. Ẹ gbọ́ eléyìí, ẹ gbọ́ eléyìí, ẹ gbọ́.
Farida. Òun náà Wá like show yẹn.
Another person. Another person.
Ó yẹ wá like show tí mò ń ṣe fún Lizzy back to back nígbà yẹn.
Like show tí mò ń ṣe fún Lizzy back to back.
Ẹ bá mi bi òkú Fáráò pé kí ni Lizzy ṣe fún ẹ. Ẹ bá mi bí pé kí ni Lizzy Anjorin ṣe fún ṣé o rí rí ni àbò.